Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Àwọn kan máa kúrò ní orí platform mi láàárọ̀ yìí lórí UK International. They are going to leave the platform by 11 o'clock after having meeting with both of them. Nǹkan tí mo fẹ́ sọ ṣẹlẹ̀ yìí, Naija, mo mọ̀ ẹ rí pé mo bold láti sọ 150K lè máa fi wọ group mi per person, not even 100, 150K lè máa fi wọ group mi, tó túmọ̀ sí wípé ẹni tí ò bá jẹun kánú, ẹni tí ò bá dẹ̀ ní iṣẹ́ kò lè wọ group mi. And I'm gonna see you in person. Ṣó ti yé yín? Kẹ́ bá lè mọ̀, mo máa after tó bá ti sanwó tí mo ti register ẹ̀, mi ní fi ẹ́ sí group. Mo máa wá sílé wá rí gbogbo yín kí n tó fi yín sínú group. Ẹni tó bá san 150K sínú group láti wọnú group, kò sí nǹkan tó ní kó má rí obìnrin l'abroad, kò dẹ̀ sí nǹkan tó ní kó má rọ́kùnrin l'abroad. Reason ni wípé you are not going to get into my group until tí n bá ti rí ID card ẹ. Mo fẹ́ rí work ID àti this national ID Naija lọ́wọ́ ẹ̀, because tó bá jẹ́ good citizen tó ń abide by the rules and regulations of the country, ó yẹ kí everybody kó ti ní, everyone kó ti ní national ID card. So tó bá máa get into my group, you must have a national ID card and your work ID. So tó mean wípé ẹni tí ò bá ṣiṣẹ́ kò lè wọnú group mi, ẹni tí ò bá jẹ́ good citizen ìlú yẹn kò lè wọnú group mi. So you are pay wọn on mi mo ò force èèyàn o, mo tún ṣakọgbà ní o. Láfítà tí n bá gbà á tán, màá ṣẹ̀ṣẹ̀ wá wálé, màá ṣẹ̀ wá meet gbogbo àwọn tí wọ́n ready láti san owó àbí tó ti sanwó, màá ṣẹ̀ wá rí wọn, màá wá rí ID card yẹn in person àti national ID card. So you must have a national ID card and a work ID. That means if you are not working, if you are not a working class person, o ò lè join group mi. Ẹ má bínú o, ẹ̀yin tí ẹ níṣẹ́ lọ́wọ́, ó mì pé kẹ́ lọ wáṣẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ ẹ tí kojú òṣùwọ̀n, tẹ́ ẹ kì í ṣe working class, ẹ má bínú. Ó mì wípé ẹ lọ ṣe àwọn group mi. Ṣe rí group tí mo ní international yìí, ó jẹ́ kí n mọ̀ wípé nígbà míì tó bá fi ara ẹ̀ sí standard kan, bó bá ṣe play standard group ẹ ló ṣe máa rí àwọn èèyàn gidi sí. So àwọn tèmi fẹ́ máa bá tò, àwọn tó wà ní top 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 ni, you understand? Tó jẹ́ pé tó bá gbọ́ price, wọ́n á mọ̀ pé wọ́n á mọ irú group tí mo ní. Mo sọ wípé mi ìfẹ́ ṣe group yìí tẹ́lẹ̀ torí pé mo mọ̀ pé tí n bá ṣe, tèmi máa yàtọ̀. So Naija group, ẹ má mi ò dash hope yín o, kò ní pé bí a mò ń dash but ẹ má wà, ẹ má gbé ọkàn yín sí tó bá ti lè afford owó mi. Three things: tó bá ti ní work ID, ID card pé òun ṣiṣẹ́, tó bá ti ní national ID card ti ìlú, that means pé o kì í ṣe good citizen nìyẹn, o kì í o jẹ́ ẹni tó ń pa òfin ìlú mọ́. Tó bá ti ní work ID pé òun ṣiṣẹ́, tó bá wá jẹ́ business person, tó bá jẹ́ business person, òun láti ní CAC certificate àti tax. Màá rí pé òun san tax ìlú ẹ̀, òun san tax ìlú ẹ̀, because ó ṣeé ṣe kó réyàn l'abroad tó fẹ́ fẹ́. Tó bá réyàn l'abroad tó fẹ́ fẹ́, tó ní òkè o, lọ ṣe visa fúnra rẹ̀, nǹkan kan wò kò ṣe gbogbo èèyàn ló máa ń fúnyàn ní letter of invitation. Tó ní lọ ṣe visa fúnra rẹ̀ o, òun ò mind, òun á sanwó ticket. Lára àwọn nǹkan tó máa ní láti fi ṣe visa ní tax clearance. So tó o bá ti ní tax clearance, o ò ní láti join group mi. Tó bá jẹ́ pé o jẹ́ oníṣẹ́ àdáni, o máa ní ìdí tax clearance, dẹ̀ máa ní CAC certificate. So tó o bá ti ní àwọn nǹkan méjèèjì yẹn, o ò ní láti join group mi. Tó bá jẹ́ pé o jẹ́ oníṣẹ́ àdáni, ó mì pé oníṣẹ́ àdáni wóróbo, lọ join group bòmí. But group tèmi, Nigeria group, 150K náà máa fi wọ̀. Yeah, àwọn méjì tí mo tiẹ̀ ti sọ fún gan, wọ́n sọ fún mi pé àwọn ready. 150 kíni kíni k náà máa fi wọ̀. And you must have national ID card, you must have a work ID tó bá ń ṣiṣẹ́, you must have tó bá jẹ́ pé o jẹ́ oníṣẹ́ àdáni tó ní private business tiẹ̀, you must have CAC certificate and tax clearance àti account tó gbé orúkọ company ní dání.
Tó bá ti ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, after tí bá ti collate tán, mo máa wá sí Nigeria. We are meeting in person and I'm going to see those documents in person. Then màá mọ̀ pé o kójú òṣùwọ̀n láti join group mi, torí group yẹn lè rò pé ordinary group ni, but group yẹn, èmi á intercede débi wípé you can, irú èèyàn tó ti ní, tó ti wà nírú position yẹn, tó lè san 150 owó group, bóyá tó ní work ID, tó ní national ID, bóyá tó ní iṣẹ́ àdáni, tó san tax ẹ̀ déédéé ní Naija, tó dẹ̀ ní CAC certificate, tó ní tí account ẹ̀, tí company ẹ̀ ní account, kò sí nǹkan tó ní kó má lọ́kùnrin ní abroad. It's as good as pé ó ti ní visa. Kò sí nǹkan tó ní kó má lọ́kùnrin l'abroad. Kò sí nǹkan. And tí n bá dẹ̀ ti ráwọn kinní yẹn, I'll be able to tell. Èmi fúnra mi ni máa lè sọ fún ọkùnrin pé ó lè fẹ́rù èèyàn báyìí, torí ó ní àwọn nǹkan báyìí, eléyìí ò ṣe lébi, eléyìí ò ní fún ẹ ní problem, bí ò tiẹ̀ ní gbé bẹ́ẹ̀, ó lè máa wá kó máa lọ. So bí ti Nàìjíríà ṣe jẹ́ nìyẹn. Èmi fúnra mi ni màá wá, but 150K ni to join my Nigeria group. So kẹ́ bá lè mọ level àwọn èèyàn tí mo ní even in UK group. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti ṣe show gan nísìn gan, because group yẹn, ah, that international group already, ah, ó ti ń blossom. Kò ṣe nǹkan tí mo lè fi ṣeré. So ẹ̀yin ará Amẹ́ríkà àti Canada, list yín ti ready. Ṣé kí n dà yín pọ̀ mọ́ àwọn ará London ni, àbí ẹ fẹ́ different group? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ má dẹ̀ gbàgbé ṣàbáríkòlò náà, ó ràn. So ẹ̀yin Naija, bó ṣe máa jẹ́ nìyẹn o. Ẹ ṣé, ẹ káàárọ̀.